Ọ̀dádá, eré orí ìtàgé tó kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni tó lani lọ́yẹ̀ pẹ̀lú. Now, jẹ́ kí n sọ ìdí pàtàkì mẹ́ta àti ọgbọ́n tí ó kọ́ni tí o bá láǹfààní àti wo Ọ̀dádá. Tí o bá láǹfààní àti wò mí dé òpin, wàá gbọ́ àwọn ìdí pàtàkì yìí àti àwọn ọgbọ́n tí ó kọ́ni. Ká tó máa lọ, ẹ jẹ́ ká gbóṣùbà fún àwọn òṣèré orí ìtàgé wa pẹ̀lú ribiribi méje yàyà mẹ́fà pẹ̀lú iṣẹ́ takuntakun lójoojúmọ́. Yorùbá tó ní ọkùnrin tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́ ẹ̀, akọ́ṣẹ́ ló ń ṣe kí ara aráalé lè yá gágá, kọ́dẹ̀dẹ̀ lè bá a dùn náà ni. Ẹ jẹ́ á pawọ́pọ̀ ká yìn wọ́n láwo. Ọ̀dádá, produced by Tèmítọ́pẹ́ Òtúkọ̀yà. Eré tí ó kọ́ni láti lè ṣe pẹ̀lú ìyàwó oníbàjẹ́ àti ẹ̀gbọ́n ọkọ tó ń hóná lẹ̀ lórí ẹ̀ pẹ̀lú ọkọ tí ò láápọn. Now, tó bá jẹ́ ìwọ ni ìyàwó lọ́dẹ̀dẹ̀ ọkọ, arẹwà obìnrin ni ọ́, o fẹ́ràn ìmọ́tótó, bẹ́ẹ̀ ni o fẹ́ràn kó o máa ṣara lóge. Jẹ́ kí n bi ẹ́ ní ìbéèrè, ṣé àwọn nǹkan wọ̀nyí ò máa ṣe ìpalára fún àwọn nǹkan tó yẹ kó o ṣe láàrin ọkọ àti ìyàwó láti lè máa múnú ilé dùn, láti lè má fún ẹlòmíràn tàbí ẹnikẹ́ni láàyè láti rí àwọn nǹkan kan nínú ìgbéyàwó yín? Ìdí nìyí tí o fi gbọ́dọ̀ wo Ọ̀dádá. Ó wà ní Àpáta TV, kí o wo bí Mide Martins bí ó ṣe ń fún Tọ́pẹ́ Òtúkọ̀yà lákọlábo ní wòtòwòtò, bẹ́ẹ̀ ni ní àjààbalẹ̀. Mide Martins jẹ́ ẹ̀gbọ́n ọkọ tí ó ń hóná lẹ̀ lórí ẹ̀, bẹ́ẹ̀ ni tí ò gba ẹ̀gbin kankan mọ́ra, tí ó ready láti lè ṣe ohunkóhun fún àbúrò ẹ̀ láti lè múnú ẹ̀ dùn. Tí ó bá wá jẹ́ ìwọ ni ọkọ ìyàwó tí ò ní wàhálà, bẹ́ẹ̀ ni tí ò láápọn, mi ò sọ pé ó tutù o, àmọ́ o ò ní wàhálà. Tí ó bá jẹ́wọ́ ni o wà nírú ipò yìí, irú ọwọ́ wo lo fi fẹ́ mú un? Irú ọgbọ́n wo lo fẹ́ dá? Bẹ́ẹ̀ ni ta ló fẹ́ fọ̀rọ̀ lọ̀? Torí o ti wà láàrin méjì. Bó o ṣe fì sọ́dọ̀ ìyàwó, bẹ́ẹ̀ náà ló fì sọ́dọ̀ ẹ̀gbọ́n. Wá jẹ́ n bi ọ́, ọgbọ́n wo lo fẹ́ ta sí i? Eré yìí jẹ́ eré tó kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni tó pani lẹ́rìn-ín. Tèmítọ́pẹ́ Òtúkọ̀yà ó dán gudugudu méje wò, bẹ́ẹ̀ ni ó dán yàyà mẹ́fà wò. Bẹ́ẹ̀ ni Mide Martins ò gbà fún nínú eré yìí gẹ́gẹ́ bí òṣèré tí ò lẹ́mìí sùúrù. Moshood Mayegun tí ó jẹ́ ọkọ ìyàwó, ó náà dán gudugudu méje wò, bẹ́ẹ̀ ni ó dán yàyà mẹ́fà wò. Fún ìwọ tí o bá ti wo Ọ̀dádá, jẹ́ ká pàdé ní comment section kó o dárúkọ actor tí o nífẹ̀ẹ́ sí jùlọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin olólùfẹ́ Lọlá Ìdíjẹ́, ìyá Lọlá Ìdíjẹ́ náà ò gbẹ́yìn nínú eré yìí. Dárúkọ actor tí o nífẹ̀ẹ́ sí jùlọ àbí èyí tó tiẹ̀ kópa tí o fẹ́ràn sí jùlọ. Fún ìwọ tí o gbádùn mi tó, má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, bẹ́ẹ̀ ni kí o like, kí o share, kí o lè darapọ̀ mọ́ àwọn tí ó ń jàǹfààní eré orí ìtàgé lọ́lọ́kan-ò-jọ̀kan, bẹ́ẹ̀ ni àti ní àjààbalẹ̀, nítorí pé bó ṣe ń jáde bẹ́ẹ̀ la ó máa mú wá fún yín, a ó máa sọ bí tẹ́ ò ti máa rí wò. Like, share and subscribe. Thank you.